Ti ń rúgbó bọ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ mà tún súnmọ́ bí kẹ́ ẹ tún wá gbọ́ kàyéfì ńlá yìí. Bàbá àgbàlagbà kan mà ló ti pariwo wípé ìyàwó òun tóun fẹ́ ní ṣùlọ́kà àti ọmọ bíbí inú òun, wọ́n mà ti dìmọ̀ pé wọ́n fẹ́ gbẹ̀mí òun, wọ́n mà fẹ́ pa òun lójijì mà ní. Lòun ṣe wá sọ wípé àtìyá àtọmọ gangan tóun bí fún ara òun, òun mà kọ̀ wọ́n, òun kọ̀ wọ́n o, òun kọ̀ wọ́n láyé, òun tún kọ̀ wọ́n lọ́run. Kódà tó bá ti ní nǹkan rere ṣe láyé, kó má mà pé òun síbẹ̀. Kódà eléyìí tó jẹ́ ọmọ òun, ó ní kò gbúdọ̀ wá síbi tó ti fẹ́ sí òkú òun tóun bá kú lẹ́yìn ọ̀la. Ó ní kó má jẹ́ kó wá síbẹ̀ o, wípé tó bá lè wá síbẹ̀, òun á jí dìde, òun á sì lanu gbò, òun á gbẹ̀mí ní. Nǹkan tí bàbá yìí mà wí leléyìí. Ẹ mà tètè wá fìkàlẹ̀ sí kẹ́ ẹ wá gbọ́rọ̀ lẹ́nu bàbá yìí. Ara mà ta bàbá yìí. Kí ló wá fa bìkọ́ sí o tí bàbá fi sọ pé láyé àbádà òun kọ ìyàwó òun láyé lọ́run, òun tún kọ ọmọ tóun finú ara òun bí? Ẹ mà wá gbọ́ nǹkan tó fa bìkọ́ sí tí bàbá yìí fi yarí kanlẹ̀ o. Gbogbo ayé mà ló ń bẹ bàbá yìí wípé kó má jèbìrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. Bàbá ní rárá o, gbogbo nǹkan tó bá ti fẹ́ yọ ayé lẹ́mìí òun, òun ò ní gbà, wípé ẹni tó bá débẹ̀ ló mà lè ròyìn òun mà lòún mọ iná tóun fojú wì nínú ilé, wípé kẹ́nì kankan má bẹ òun o, àṣẹ òun ó gbúdọ̀ múlẹ̀ ni. Òun ti kọ ìyàwó òun sẹ́ẹ̀, láyé lọ́run sì lòun kọ́ o. Kódà ọmọ ara òun tóun tún bí, òun tún kọ́ lọ́mọ. Ẹ má tètè fìkàlẹ̀ sí i kẹ́ wá gbọ́rọ̀ kàyéfì ńlá lẹ́nu bàbá yìí, kẹ́ bá lè mọ̀ wípé nǹkan ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́yìn náà rí ẹ̀kọ́ kan mú jáde ńbẹ̀.
Ẹ bàbá.
Sir.
Ẹ kí lẹ ní fún wa?
Ẹjọ́ ọmọ mi àti ìyàwó mi ni mo mú wá. Àwọn méjì fẹ́ pa mí, mo dẹ̀ fẹ́ reject àwọn méjì. I don't want them in my life again.
Ah.
Bẹ́ẹ̀ sir.
You don't want your wife again?
I don't want my daughter and my wife again in my life. Òtútù bẹ́ẹ̀.
Your daughter and your wife?
Yes sir. I don't want them in my family again. Wọ́n ti dojú tì mí family.
Kí ni wọ́n ṣe?
Thank you sir. On the 21 September, mo ń sùn lọ, mo ṣẹ̀ṣẹ̀ dé láti ibi iṣẹ́. I'm a security man. Ó ti délẹ̀ kejì when I was with San Chief Akintola. Bí màmá ẹ ṣe lé wa sọ́dọ̀ mi nìyẹn. Mo dẹ̀ tẹ́wọ́ gbà as a daughter because mẹ́ta ló bí fún mi, méjì ti kú, ó kù nìkan. Now mo dẹ̀ tọmọ yẹn, mo dẹ̀ tẹ́wọ́ gbà. Ẹ believe pé because ìyàwó méjì mo ní, òun màmá ẹ̀ gẹ́gẹ́ ló fà á tí ìyáálé fi sá fún mi. Nísìnyí ọmọ yìí dẹ̀ sọ fún mi pé òun àti àwọn àbúrò àtẹ̀gbọ́n wọn ní mi gbọ́dọ̀ fẹ́ yàwó mọ́, pé kí n máa tọ́jú àwọn. Mo dẹ̀ gbà fún wọn. This over 7 years tí mo ti ń ṣe bachelor. Mo dẹ̀ gbà fún àwọn ọmọ mi. Now wọ́n dẹ̀ lé ọmọ yẹn wá ní when I was working with Chief San Akintola. Mo dẹ̀ tọwọ́ gbà. Òun àti ẹ̀gbọ́n ẹ̀, wọ́n dẹ̀ ń bá mi gbé. Kò ju a month lọ, mo kàn jáde, mo kàn pé kí lọ ṣe fàájì, jáde padà. Tí mo gbàdà délé, ọmọ yìí ti padà sí ilé màmá ẹ̀. Even ìgbà tí ọmọ yẹn sọ fún mi pé màmá òun lóyún fún àlè, òun ni mark tó wà lórí mi yìí, because wọ́n gbóúnjẹ sílẹ̀ fún mi, mo fẹ́ jẹun lónìí, ó pè mí pé daddy mi, mo ní ẹ for 3 years and 2 months tí mo ń fún màmá yẹn dẹ̀ ń gba 30,000 lọ́wọ́ mi, ó dẹ̀ wà nílé àlè, àṣọ ti lóyún. Ọmọ ẹ̀ ló jẹ́ kí n mọ̀. Mo fẹ́ jẹun jọ yẹn ní alẹ́jọ́ yẹn, kí lọ bá wọn rẹran tá a máa ṣe bẹ̀. Ló pè mí pé daddy mi, kẹ́ tó jẹun, kẹ́ tó jáde jẹ́ sọ fún yín mọ́ èmi tó bá ti pè yín pé òun bọ̀ lọ́dọ̀ yẹn, ẹ gbọ́dọ̀ fún lówó mọ́. Tí bá parọ́ òun lójókòó yìí. Kí ló ṣẹlẹ̀? Onímọ̀ mi ti lóyún o. I was because I so have a love with this woman. Òye ẹ̀ kọ̀ọ̀kan mi ni mo sẹ́rí mọ́ tébù báyìí. Ẹ gbè lọ́wọ́ ẹ̀ tí ò bá jẹ́ pé òun àtàtì ẹjọ́ yẹn nìbá kú. Òun ní mark tó wà lórí mi. Ọpẹ́lọpẹ́ nọ́ọ̀sì àbúrò ọmọ àbúrò mi, àwọn náà tọ́jú mi lálẹ́ ẹjọ́ yẹn. Ìyẹn lọ. On the 21 of September, mo tún sùn again. Ọmọ ìwà sáré tó wá sáré wá bá mi, ó kọ̀ jí, mo kọ̀ bu ẹkún ni. Kí ló ṣẹlẹ̀? Ó ní màmá tó wá disgrace òun, òun àti boyfriend òun. Ọ̀rẹ́ tí màmá yẹn ó ti ṣàlàyé ọ̀rẹ́ yẹn fún mi. Mo dẹ̀ sọ fún màmá yẹn pé kó ní sùúrù, pé a máa settle amicably. Ṣé mọ̀, as ọmọ èèyàn mẹ́ta, ó kọ́ ẹyọ kan, mi gbọ́dọ̀ filẹ̀. Mo dẹ̀ gbà á. Ìjọ́ kejì, màmá yẹn wá bá wa. I was thinking that pé because the condition I saw her mother, because kì í ṣe bó ṣe rí báyìí ni mo fẹ́, but n tó fọwọ́ àfọwọ́fà ara ẹ̀ òun tẹ́lí wọn ní téèyàn bá ṣe nǹkan, Ọlọ́run máa ń fún ní ìdájọ́. Ìdájọ́ ayé mi lọ́lọ́run fún yẹn. But I was so sorry for her. Mo rò pé tó bá ti dé, kájọ settle amicably yẹn, pé kọmọ yìí padà sọ́dọ̀ ẹ̀. The next sọ fún mi pé òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ni o, àtòkú àtàyè òun ti yàn dáa fún mi, èmi mo nìkan mi.
Ẹgbàá.
Mo dẹ̀ gbà á. Ọmọ yẹn dẹ̀ láti on the 21 of September Ó dẹ̀ wà lọ́dọ̀ mi. Mo tún pè, mo Dámilọ́lá, ó ní ẹ̀ṣẹ́ fẹ́ padà sọ́dọ̀ màmá yìí? Ó ní Ọlọ́run jẹ́. Okay, and she's a woman, she's a girl. Obìnrin ò lè bá ọkùnrin tó bá yẹ pé ọkùnrin ni wàhálà mi ní jẹ́ kó travel lọ sí anywhere. Ìgbà tó wá di October ending, mo dẹ̀ pé àwọn family mi, ẹ wo tó ṣẹlẹ̀ sí mi o. Gbogbo wọn dẹ̀ tọwọ́ gbà pé kó máa bọ̀. Mo dẹ̀ transport ọmọ yìí lọ sí Ẹ̀pọ̀mà. Every day mo ń pè, ṣé kò sí problem? Ó ní kò sí problem. She was so very enjoying. In fact, the whole the family take her away. In fact, she was even enjoying that, my even personal myself. Ló wá dijọ́ Saturday, this Saturday, mo dẹ̀ pé because mọ́ èmi ó fẹ́ lọ ra bread. Ọmọ tó ń ta bread yẹn ó wá tẹsẹ̀ bọ́ mọ́ èmi lẹ́sẹ̀. Mọ́ èmi wẹ́lẹ̀, ṣùgbọ́n ẹsẹ̀ yẹn dẹ̀ kọ́. I have three doctors. My senior brother is the chief prime secretary for the whole Akoko, for the whole Edo State. Òun lè gbọ́ mi. Èmi mo tọ́jú ẹ̀ ní University of Ibadan here, and she so very well with me. Àwọn dẹ̀ tọ́jú mi dáadáa. And I still have another two doctors again. My twins, one of them is doctor, one of them is a bishop. Our last born is a doctor again. Tó nǹkan gan fojú rí. Ìgbà tí wọ́n dẹ̀ rí, mo dẹ̀ sọ fún wọn pé ọmọ yìí, mi fẹ́ pé kí ìyá jẹ wọ́n, ní kí n máa worry pé ẹ believe pé bọ́mọ yẹn ṣe wáyé, kò tí ì parí secondary school. She is 18 years old. The first oyún tí màmá yẹn kọ́ ní fún àlè tó ní problem, ọmọ yẹn stop, all stop school for one year. Wọ́n dẹ̀ gbowó lọ́wọ́ mi. Ìgbà tó tún lóyún oyún ẹ̀ lẹ́ẹ̀kejì tí tó wà fẹ́tẹ̀sẹ̀ yìí, ọmọ yìí tún stop school for one year again. Gbogbo ẹ̀ ní ọmọ yẹn ṣàlàyé fún mi. I pity her. Okay, I now take her to my family. Wọ́n dẹ̀ tọ́ my junior brother tó jẹ́ doctor, òun gan rí school ẹ̀. Ìgbà tó jọ Saturday tó kọjá yìí, mo dẹ̀ pé mọ́ mi ní tó máa ṣẹlẹ̀ ni pé tí wọ́n bá ti tu ẹsẹ̀ yẹn o, òun lọ sí Abuja, fẹ́ lọ bá àbúrò mi tó jẹ́ Táyé, it's a big shop, pé òun máa wà níbẹ̀ yẹn, pé tó bá ti di January, even ẹgbẹ́ ẹ̀ gẹ́gẹ́gẹ́ tó jẹ́ àkọ́bí mi, wọ́n jọ sọ̀rọ̀ pé àwọn even ó ti pè mí pé òun tẹ̀lé àbúrò mi lọ sí Àkókò Ẹ̀dó mọ́. Ẹ mọ̀ ní tó bá fẹ́ ni mo bá jẹ́ kó fẹ́. And ẹ̀gbọ́n ẹ̀ dẹ̀ sọ pé òun ò fẹ́ pé kó tẹ̀lé àbúrò mi lọ mọ́, pé in the next time àwọn máa ṣe ni pé tó bá ti di January, ọ̀rẹ́ jẹ́ ó ti mọkùnrin, ọ̀rọ̀ ọkùnrin ló mú kúrò ń bí lọ sí Ẹ̀pọ̀mà. Mo dẹ̀ ṣàlàyé fún family mi, òun gbọ́dọ̀ dẹ̀ ṣàlàyé fún mọ́ mi gbogbo bí màmá ẹ ṣe fìyà jẹ, gbogbo ẹ̀ ló ṣàlàyé fún mọ́ mi.
Kí ló wá ṣe báyìí?
Thank you. Now wá dijọ́ Saturday, mo dẹ̀ pé mo pe mọ́ mi láàárọ̀, wọ́n sọ̀rọ̀ tọ́, mo dẹ̀ wọ́n gbé fóònù pé kí n bá sọ̀rọ̀. A dẹ̀ sọ̀rọ̀ tó mọ́ mi ní tó bá ti di wẹ̀ Thursday yìí, òun lọ sí Abuja o.
Abuja.
Pé ìgbẹ́ ìkan tó máa ṣẹlẹ̀ ni pé mo ní mọ́ mi, mo ní mò ń bọ̀, mo fẹ́ wá wò yín, I'm the first born. Mọ́ mi ní kí n bá wulẹ̀ wá, ọmọ yìí ó ti tó àti ní fóònù. Mo ní òkè, kí ni kí ṣe? Ọmọ mi wá ní owó tó yẹ kí fi wá, kí send ẹ̀ sóhun. Mo pè mí gángan kọ́ bá gbogbo sọ pé mo ní Dámilọ́lá, mò ń bọ̀ ní weekend o.
Jẹ́ káwọn fi ra fóònù fún.
Ó ní, mo ní kí ni bá bọ̀, kí ni kí bá yín rà bọ̀? Wọn á dáàdì mi máa wulẹ̀ ra ọkọ̀ fún mi o, fóònù ni mo fẹ́. Bí mọ́ mi ṣe gba fóònù lọ́wọ́ ẹ̀ nìyẹn. Mọ́ mi ní òkè, tí bá ti ń bọ̀, kí pé kí máa wulẹ̀ wá, kí send owó sí àbúrò mi yẹn.
Kó ra fóònù fún.
Àbúrò mi máa fowó kún because big phone ló ń fẹ́. Bọ́dẹ̀ ti pé àbúrò mi sọ pé àwọn máa ra fóònù ₦20,000 fún pé ẹni tí tó bá fẹ́ làwọn máa fẹ́ ṣe fún. Àfi bó ṣe di 1 o'clock báyìí, wọ́n kọ̀ pè mí pé ọmọ mi ti sá kúrò lẹ́pọ̀ mọ́. Iṣẹ́ tí mo ń ṣe, I was shock yẹn kò mú mi ni ọmọ mi sá kúrò kẹ̀. Mo wá pé màmá ẹ̀. The next thing, màmá sọ pé má olórí burúkú wèrè wèrè yín, má fi bá mi ṣàwádà o. Àṣé òun gan mọ̀ sí ibi tó lé dé gan. Ọkùnrin kan wà tó máa ń trọ́, máa ń tẹ́ ọmọ yẹn. Mo fún bàbá ní nọ́mbà yẹn. Àṣé wọ́n jọ plan yẹn ni, wọ́n ti track ọmọ yẹn látẹ̀pọ̀ mà. Mo dẹ̀ pé màmá ẹ̀ ìtọ́ mú mi wá síbi tó bá yẹ pé màmá sọ̀tọ̀ fún mi pé à, mo mọ̀ sí o, I could have not be here. Màmá yẹn ní òun mọ̀ sí o. Bó ṣe bẹ̀rẹ̀ sí pè fún mi nìyẹn. Mo kàn pa fóònù ni. Gbà tó wá dijọ́ kejì, mo wá pe mọ́ èmi. Mọ́ èmi ò ní ẹ̀ alpha. Mọ́ èmi ní kí n má wulẹ̀ dára mi láàmú o. Àwọn ti pe nọ́mbà tí ọmọ mi máa ń pè sí, àwọn ti track ẹ o. Wọ́n ti pe màmá ẹ̀. Màmá ẹ̀ sọ pé ọmọ òun wà lọ́dọ̀ màmá ẹ̀. Màmá ẹ̀ ibi ìtọ́mọ ìdálẹ̀ ní life mi. Mo ti lọ bá bàbá ìyàwó mi jà lójú ọmọ yìí. Mo ti lọ bá ìyá ìyàwó mi jà. Àṣé ọmọ ọ̀dọ̀ màmá yẹn ló wà. Kí life mi, because ìyà tí mo jẹ ti pọ̀ jù. Láti 1990 mo ti ń náwó fún àwọn family mi. Wọ́n dẹ̀ ń sọ fún mi pé kí ní sùúrù, pé màá jẹ ayé mi. Tí n bá reject àwọn méjì, ikú mi o. I can only sleep and not wake again.
Ok sir.
Tó ṣẹlẹ̀ sir.
Ẹ ti inform mummy yín?
Ya, gbogbo family mi ti mọ̀ sí.
Wọ́n dẹ̀ agree?
Ya, pé aṣọ àbádọ́ ṣe rí ẹmọ tí mo fẹ́ sà, tí ọmọ ìbá fẹ́ pé kí jẹ bàbá òun, kí màmá ẹ̀ kó mú bí ó ṣe send owó sí tó fi wá sí Ìbàdàn, kí màmá ẹ̀ tún padà mú Wọ́n lọ fi bẹ mọ́ mi. Tí tó bá sọ pé kò ṣeé ṣe mọ́ látòní lọ, mi ṣe bàbá ẹ̀ mọ́. Tí mo fẹ́ ni ẹ sà.
Thank you for bẹ́ẹ̀ tí ẹ fún wa láǹfààní yẹn. Ẹ káalẹ́, madam.
Ẹ kalẹ́ sà.
Yes ma.
Yes, sir.
Yeah. Mi ì fẹ́ kẹ́yìn ó rojọ́, ẹ má rojọ́.
Yes sir.
Ṣé n tí bàbá ìbéèrè so possible pé kẹ́ ẹ lọ́ ọmọ ibẹ̀ màmá bàbá rẹ̀?
Ẹ ṣé sà.
Yes ma.
Ẹni dààmú mi lè dáhùn question yẹn sà. Reason tí mi fi lè dáhùn yẹn ni pé òótọ́ lọmọ mi ṣẹ̀, nǹkan tó ṣe kò dẹ̀ tẹ́ mi lọ́rùn. Ó rẹ̀ mí, mo ní accident ẹsẹ̀, gbogbo àpẹ́ wà ń bẹ̀ tẹ́ ẹ lè rí, torí ẹ̀ ló jẹ́ kí n wọ short gown. Tí n bá wọ ṣòkòtò, màá ẹ̀ṣẹ̀ máa bọ̀, àmọ́ pẹ̀lú nǹkan tí mo wọ̀, kò nídìí pé mo ẹ̀ṣẹ̀ bọ̀. So gbà tí mo lọ sí usage, ọ̀nà máa gba 1 million láti ṣe fọ́tò ẹ̀ wà lọ́wọ́ mi, ó ṣì wà nù ilé mi lágbára ẹ̀. Kí ni mo ń tà? So wọ́n wá ní kán gbé mi lọ síbi kan pé kán lọ bá mi ṣe ẹsẹ̀ yẹn lọ́dọ̀ àwọn Haúsá. Bàtà tó ṣáà gbé mi lọ láti on the 2 oṣù kẹjọ, òun náà gbé mi lọ. Mo lọ rajà ní Gbọ̀ngàn, ra obì àtorógbó ní Gbọ̀ngàn ní on the 1 oṣù kẹjọ. On the 2 náà wá gbé mi ní bàbá tó bí mi, bàbá mi sì darúgbó wà lápẹ̀tẹ̀ ni bàbá yẹn farúgbó ara wá gbé mi. Ìwọ àtẹ̀gbọ́n ẹ mójútó ọjà, ẹ máa tajà, ẹ máa jẹun, ẹ lọ máa ra ọjà síbẹ̀. Àmọ́ níbi tí mo wà, etí mi ò di. Wọn complain ẹ̀gbọ́n ẹ̀, eléyìí kan náà ń complain, wàhálà ti di méjì wẹ́. By the time tí mo dẹ̀ dé, mo dé ní on the 12, on the 12 oṣù kẹsàn-án ni mo dé padà sílé. Dámilọ́lá, kí ló ń ṣẹlẹ̀? Gbá kan àwo kan, mo dẹ̀ pè yín, gbogbo ẹ̀ wà ń record, torí àwọn ò mọ̀ pé gbogbo nǹkan táwọn ń sọ, èmi ń record. Mo láti wá sọ fún wọn pé Dámì ń ṣe nǹkan báyìí o. Ah, mo dẹ̀ fẹ́ lọ́dọ̀ bọ́ ìtàn ló ń fẹ́ yẹn pé àwọn èèyàn láwọn mọ̀, màá lọ bá pò wàhálà kankan. Ẹ̀yin ní kí n sọ fún bọ̀ yẹn pé tó bá fẹ́ san dowry Dámilọ́lá, ìlú yín ó wà lórí fóònù, ìlú yín ló máa san sí.
Èmi.
Mo ní ẹ ọmọ 16 years, mi faramọ́ ìpè kó máa rì. Kí ló fi dowry tó fẹ́ san sílùú yín? Èmi ṣàkọtì fóònù. Pàtó dijọ́ kejì, ó jẹ́ on the 21 oṣù kẹsàn-án, mo bá lọ, mo dẹ̀ rí bọ́ yẹn torí mi ì dá mọ̀, àwọn tó mọ̀ náà fi hàn mí. Mo ṣáà hold bọ́ yẹn, mo pè yín lẹ́ẹ̀mẹ́ta níjọ́ yẹn, ẹ gbé kó. Mo ṣáà bá bọ́ yẹn fa wàhálà, máa kiri tiẹ̀ lọ, èmi ti lọ ilé. Ó tó bíi 3 lọ́sàn-án, kọ́ yín kan wọlé ni, ẹ ló dá mi nǹkan. Mo ló kiri lọ, ẹni tó bá ti dé kí n pè yín, ẹ fẹ́ bá sọ̀rọ̀, aṣọ ọmọ yẹn ti wà lọ́dọ̀ yín. Ńgbà tó di after 7 lálẹ́, ẹ pè mí, ṣé Dámi ti wọlé? Mo ní dáì Dámi ẹni, mo ní mi ì rí Dámi o. Ẹ̀yin ní kí n mọ́ bá yín sọ wéré, mi ì rí Dámi, mi ì ṣe kíní kan. Ah, ẹ̀rù bá mi níwájú ọba májẹ̀mú. After 8 lálẹ́ ẹjọ́ yẹn ni mo ti jáde kúrò nínú ilé, ni mo ti ń wá ọmọ mi káàkiri, torí mo mọ irú èèyàn tí bá bẹ jẹ́ pé èèyàn tó lé ní á dẹ̀ máa pariwo ni ọlọ́mọdé fi èèyàn ṣẹ̀sìn. Mi ṣáà rí ọmọ yẹn. Ẹ̀gbọ́n ẹ̀ Ọpẹ́yẹmí, ọmọ yẹn ló wá ní mọ̀ èmi, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ daddy mi, ká lọ sọ fún wọn pé àrídá mi, gbogbo nǹkan tí ó bá ṣẹlẹ̀, wọn ṣáà lè pa wá méjèèjì pọ̀ lẹ́ẹ̀kan náà.
Ìgbà tẹ́ ẹ débẹ̀ lẹ bá dá mi.
Àbábá dá mi bẹ̀, ọmọ sùn sínú ilé. Bẹ́ẹ̀ mi ṣe fẹ́ ṣílẹ̀kùn lẹ́nu ọ̀nà, mo bá bàtà tó wọ̀ kúrò nínú ilé, àgbàtọ́ ọmọ mi ni. Mo bá kó bàtà grim, mo kàn ṣílẹ̀kùn ni, mo bá lórí bẹ́ẹ̀dì níwájú Ọlọ́run ti sùn lọ. Mo bá nà mọ́lẹ̀ pàpàpàpàpà, dámì dámì dámì. Ó bá sáré bó ṣe dìde, ẹ̀rù bà bóyá ó fi pé màá nà o. Bàbá ẹ̀ náà wọlé. Ẹ wò dá ìdá mi, mi ìfẹ́ wàhálà, mi ìfẹ́ ẹjọ́. Bàtà rẹ̀ tí mo kó lẹ́nu ọ̀nà òní, ààyè ni ẹ fún mi, ààyè náà ni mo dá padà fún yín. Àtòkù àtàyè rẹ̀ mo yọ̀ǹda torí mi ìfẹ́ wàhálà. Mo jẹ́ kúrò níbí bẹ̀. Wọ́n pariwo oúnjẹ, wọ́n sọ̀rọ̀, àmọ́ ẹsẹ̀ ń dùn mí, mi lè sáré, mi ìdẹ́lẹ̀ pa. Tí má bá pariwo tó lé mi, tí mi lè sáré, tí mo ṣubú tẹ̀sẹ̀ tó kan padà, kò sẹ́ni tí màá pè. Mo dẹ̀ wálé láti on the 21 yẹn, on the 22 lèmi lọ sọ́dọ̀ wọn. Láti on the 22 yẹn, ó jẹ́jọ́ Friday, mi ì pè, mi ì ṣe kankan. So àwa ní program church, alájọ̀dún èrì ní church ọ̀dọ̀ wa.
Mi mọ reason tí ẹjọ́ wọn fi pọ̀ báyìí o.
Ẹ má bínú sà. So ìgbà tí mo ṣáà padà pè wọ́n, wọ́n padà sọ fún mi pé ọmọ yẹn ti travel lọ síbo, ẹ ló lọ sílùú yín. Mo ní mo ti gbọ́. Mi ì dẹ̀ padà pé ẹbí wọn láti jọ́ tán sọ fún mi pé lọ́lú àwọn. Mi ì pé wọ́n, mi ì béèrè anything. Àfi bó ṣe dijọ́ Saturday tó lọ yìí, ọmọ yẹn kàn pè mí. Mo rí nọ́mbà yẹn, ó ti pè bí ẹ̀ẹ̀mejì. Later ó padà sọ̀rọ̀, ẹ̀ ló mọ̀ èmi, ẹ̀ pè padà. Mo bá pe nọ́mbà yẹn padà, ta ló ń sọ̀rọ̀? Ó ní Dámì, kí ló dé, kí ló fẹ́? Òun ti wà ní páàkì Ìbàdàn.
Òun mọ bóun ṣe máa dé Ìbàdàn, bó ló wà, ó dárúkọ lúbi tó wà. Kí ni kí n ṣe báyìí? Ó ní kí n bóun send owó ni, òun ń bọ̀ ń Ìbàdàn padà. Ah, mo dẹ̀ send owó, èmi ni mo send owó sí i. Kì í ṣe ẹnìkankan, èmi gangan ni mo send ₦17,000 sí i. Ó yá, máa bọ̀. Mo dẹ̀ pè yín, bó ṣe dé ní after 11 alẹ́ ọjọ́ Saturday, mo pè yín lẹ́ẹ̀márùn, ẹ̀yin náà sọ ẹlẹ́rìí kọ̀ mí ẹlẹ́ẹ̀gbẹ́. Ọmọdéèdè sọ́dọ̀ mi, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ó kẹjọ rò mú ní ọ̀tí ìjìyà nǹkan tó ju ẹ fẹ́ rí lórí yẹn. Ṣé nítorí pé mo bá ẹ wí lásán, ṣé bóun ló sá lọ fún good gbàtó rẹ̀ dàrọ̀ ọjọ́ Monday mọ́ èmi láti pè mí pé ọkọ mi wá, ó lóun fẹ́ dáná sunlé àwọn, ó lóun fẹ́ ṣe kinní kan, ìgbà kan àwo kan. Mo ní tó bá dáná sunlé yín, ẹ̀ wò ó ràn nǹkan tó bá ti wúyẹn kẹsẹ̀ fún un. Mo ń receive call mọ́ mi tán, bàbá mi náà tún pè mí, ipò wá sọ́dọ̀ àwọn ṣe kinní kan. Mo lára tó bá ti wù kó dá. Èmi wá pè pé kí ló dé tẹ́ fi lọ́ọ́ báyà àti bàbá mi, èmi lè bá wá bá ẹlẹ́ẹ̀lẹ́ lọ bá mi. Ó dà, mo ti gbọ́. Lẹ́yìn ẹ̀, mo gbọ́ pọ́n ní pé kí n wá ń bí.
It's alright.
Mo dẹ̀ wá.
Ń wàá padà sórí.
Kí ló dé?
No, àwọn ọkùnrin yẹn náà ní pè.
Fóònù tèmi ni kọ́tẹ̀kọ́tẹ̀.
Mummy Dami.
Yes sir.
Ṣé ẹ lè mú un lọ sí ìlú wọn tí wọ́n sọ? So possible?
Mi ìmọ̀lú wọn sà, mi kò possible pé kí n mú un lọ.
Ok, ẹ mọ̀ ìlú wọn rárá?
Mo ẹ̀wọ̀n kan ni mo mọ̀ nílùú bàbá ẹ̀ gangan. Gbogbo ìlú méje, ìlú mẹ́jọ tán mú lọ yẹn, gbogbo bẹ̀ mi mọ̀ bẹ̀. So ẹ̀wọ̀n tí mo dẹ̀ mọ̀, mi ì lè lọ bẹ̀, kò sí ìyàn tí mo fẹ́ lọ mú bẹ̀.
Dami, so faramọ́ daddy láwọn kọ́ ẹ̀ lọ́mọ?
Sọ̀rọ̀ sí.
Rárá sà.
Ó faramọ́, ọmọ yín lòun ọkọ yín o.
Ẹjọ́
Ẹ sà, tí n bá kọ́ ọmọ yìí lọ́mọ, ikú mi ní pẹ́ kú. Èmi gan ṣe rí kí tó kúrò nílùú mi, èmi gan ṣe rí Ọlọ́run fún mi ní ẹ̀mí kan.
Tẹ́ ẹ̀ bá kọ́ lọ́mọ ẹ̀ ní pẹ́ kú.
Bẹ́ẹ̀ sà, unless tó bá padà sí ìlú mi, ọkàn mi á balẹ̀. Ask me why. Ṣe rí màmá ẹ̀, ó ti bà yé ẹ̀ jẹ́.
It's alright. Ǹjẹ́ wọ́n ready láti padà sílùú wọn?
Rárá sà, ó nídìí tí mo fi kúrò ń lò.
Kí ni ìdí náà?
Nǹkan tó lé mi kúrò n'Ìbàdàn náà ló tún lé mi kúrò lọ́dọ̀ mi.
Kí ló lé ẹ kúrò n'Ìbàdàn?
Torí pé mo ní boyfriend. Mímí dẹ̀ bá mi wí, mo dẹ̀ kúrò, mo dẹ̀ lọ sọ́dọ̀ wọn. Nǹkan tí mo rò pé wọ́n máa bá mi bẹ̀bẹ̀, wọ́n máa bá mi bẹ mẹ́yìn mi padà, torí èmi mo bá mẹ́yìn mi kiri, torí ẹsẹ̀ ń dùn mẹ́yìn mi. Gbogbo ẹ̀ ìgbà tí mo dẹ̀ dé ìlú wọn,
Ó tún ní boyfriend míì náà?
Mi ní boyfriend, ọmọ àbúrò wọn ọkùnrin, ilé wa rèé, ó tẹ̀ wá lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wa. Ọmọ àbúrò wọn, ó yẹ bá wọn pa ọmọ àbúrò daddy.
Fa kíní yẹn síwájú, sọ̀rọ̀ sí kíní yẹn hàn.
Ọmọ àbúrò daddy mi ní bí ọ̀sẹ̀ kan tí mo ṣáà débẹ̀, ó tún wá gbé mi fọkùnrin, ọkùnrin bíi méjì. Mo wá pe daddy mo ní, "Daddy mi, àìná ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí. Ẹ̀yin ní kí n má bínú, kí n má sọ fún ẹnì kankan, kí n já mi ń bẹ̀." Mo kọ́kọ́ bí wọ́n kí n tó sọ̀rọ̀ yẹn fún pé, "Daddy mi, ẹ jọ̀ọ́, kí lẹ̀ mọ̀ tó lé mi kúrò ní ọ̀dọ̀ ọmọ yìí mi?" Ẹni torí pé mo ní bọ́, mo ní à, ọmọ àbúrò yín ó tutù ṣe báyìí, ó ṣe báyìí o. Ẹ̀yin ní kémi má bínú, kí n já mi, wọ́n pé kí n já mi bẹ̀, kí wọ́n mọ̀ jìyà mi bá dé gan pé mi ibi tí mo lóko náà fẹ́ fi mí sí.
Ẹ sọ bẹ́ẹ̀ fún mi, ẹ sọ bẹ́ẹ̀ fún mi, àbí?
Mi sọ pé kí wọ́n mọ̀ jìyà mi bá dé, mi rò bẹ́ẹ̀ pé kí wọ́n mọ̀ jìyà mi bá dé gan ó pè mí. School tí mò ń lóko náà fẹ́ fi mí sí, níbi tí mo lóko náà, ìgbà tí mo sì wà n'Ìbàdàn, private school mò ń lọ. Tòótọ́ náà, education mi slow, but ó ní reason education mi fi slow. Ìgbà tí ó dẹ̀ di èmi
Ọkùnrin tí wọ́n gbé ẹ fún mélòó?
Méjì. Mo dẹ̀ sọ fún, kódà mo tún sọ fún ìyá daddy mi, mo sọ fún àbúrò daddy mi.
Àwọn méjèèjì lẹ́jọ́ jọ ní nǹkan papọ̀?
Àjùmí àti ìjọ ní nǹkan papọ̀. Nǹkan tó mímí àtọmọ yẹn jọ jà nìyẹn. Ó fún mi nọ́mbà ọmọ yẹn, ní fún èmi ò ní fún. Ó wá ní pé tá a bá ti dé lu àwọn níbi tán mú mi lọ, ipe mi àtàwọn ọmọ yẹn a máa fẹ́ra wa. Mi tí ì ra àwọn ẹni yẹn o. Bó sọ pé tá a bá ti dé lu làbúrò daddy mi àti Ìdòwú fún wa sọ pé kí n mọ̀ wulẹ̀ lọ sí ìlú ọ̀dọ̀ wọn débi tí màá rí àwọn ọmọ yẹn, torí ọmọ àbúrò wọn náà wọ́n sọ boyfriend yẹn fún mi. Gbà tó dẹ̀ di èmi àtọmọ ẹ wá jọ ń jà, torí kí wọ́n lè gba náà, kí wọ́n lè gba fún rẹ̀, kí n fi pe mẹ́mi pé mo ti ń bọ̀ n'Ìbàdàn, torí ẹ̀ mo fi wá ta sọmọ yẹn, torí èmi àti òta síra wa láì yọ tó ti gbé mi fọ́kùn tí mo pa irú àdáradó orí burúkú wò lélẹ́yìí. Mo dẹ̀ gba nọ́mbà.
Ó padà sọ́dọ̀ wọn mọ́ báyìí?
Mi lọ sọ́dọ̀ wọn mọ́.
Níbo ló fẹ́ máa gbé?
Ọ̀dọ̀ mọ́ yìí.
Bí daddy ẹ̀ ṣe wá sọ pé tó bá wà báyìí àwọn kọ̀ ẹ́ lọ́mọ, kí ló rò sí yẹn? Wọ́n ń ṣeré ni àbí?
Mi ò rò nǹkan kan sí.
Wọ́n ń ṣeré ni àbí?
Wọ́n sì máa sọ bẹ́ẹ̀ sà.
Ok. Hello sir.
Sá.
Mi ì fẹ́ pé kí n tún padà wá síbí. Ṣé mọ̀ pé tí kọ̀ọ̀kan bá ṣẹlẹ̀, wọ́n tún lè gbé mi wá pé ẹ, because ṣe rí bẹ́ẹ̀ ṣe wò mí yìí, mi ń parọ́ o.
Wọ́n lẹ́sẹ̀ máa sọ bẹ́ẹ̀.
Ok sir, ok. Ṣé mọ̀ pé mi, ẹ mọ̀ pé mo máa ń sọ bẹ́ẹ̀, mi ẹ̀ṣẹ̀ máa ń sọ bẹ́ẹ̀, àbí?
Ẹ.
Mo tún wá sọ ní gbogbo nígbà tí mo sọ pé mo pe bàbá yìí pé mo ń fẹ́ pé kí wọ́n gbé sí Ọmọ Nàìjíríà kí ọmọ Nàìjíríà gbọ́. Látòní lọ, tí ò bá padà sọ́dọ̀ family tèmi, kí màmá ẹ fún mi ní, ó ti lo, ó ti waste life ẹ for láti kékeré.
Kí màmá ẹ̀ fún yín ní.
Thank you. Kí màmá ẹ kó yọ̀ọ̀dà kó kọ̀ fún mi ní 5 years, tí wọn ò bá rí change life ẹ, má dá padà fún bẹ́ẹ̀. Tó bá sọ pé òun padà wá sí family tèmi mọ́ sá, mo kọ́ lọ́mọ ẹni sẹ́rí àti ààyè àtòkú mo ti fún màmá ẹ. Even ọjọ́ ìgbéyàwó ẹ, ọjọ́ ayọ̀ ẹ, kò má pè mí kó wọ́n mo yọ̀ọ̀dà bàbá mi fún wọn.
Tó bá dáa fún un, kọ́ mọ̀ ìrántí yín.
Kò má rántí mi. Ìjọ tí bá even tí bá kú gan, tó bá pè kó má wá, tó bá yọjú sóko mi, màá mú.
Ṣé ẹ faramọ́ tí wọ́n sọ?
Ẹ má bínú sá, nǹkan tó sọ òkè mi.
Sọ faramọ́ tí wọ́n sọ.
ọmọ
Bẹ́ẹ̀ ni sà, mi lè padà sílùú wọn.
Ọ faramọ́ tí wọ́n sọ.
Bẹ́ẹ̀ ni, mi lè padà sílùú wọn.
Thank you, sir.
Ẹ máa lọ.
O ṣe sir.
Ẹ ṣe sà.
Ta ló ń bá wa sọ̀rọ̀ ẹ sà?
Saheed Abiodun ní orúkọ mi.
Afa Saheed Abiodun.
Yes, sir.
A rí yín lórí ètò.
Ọmọ yìí ní last week Wednesday, so torí mo jẹ́ olùkọ́ ní iléèwé ìjọba, so mo wá bá àwọn ọmọ school wa méjì kan wí, so torí pé ó yẹ kán wà ní class, so wọ́n sí ní class, so mo wá bá wọn wí, so wọ́n wá lọ pe àwọn ọmọ school mi, so àti eléyìí, so ẹni tó lead wọn wá ọmọ school wa tẹ́lẹ̀ ní, but tó yẹn ti kúrò, so wọ́n sábà attack mi níjọ́ yẹn.
Wọ́n attack yín?
Bẹ́ẹ̀ni.
Student secondary school?
Bẹ́ẹ̀ni.
Àbí university ni?
Secondary school ni wọ́n wà.
Lọ́yọ̀ State yìí?
But even ọmọ tó lead wọn, ó yẹ kó sẹ́wọ̀n JS3 báyìí, but JS2 ló ti kúrò ní school wa ní last week.
Ní last week ló kúrò school?
And sorry, ní last session.
Last section.
Bẹ́ẹ̀ni, so ló ti kúrò.
School wo ni school náà?
Ìfẹsowápọ̀ tó wà ní Kútẹ̀.
Kútẹ̀.
Bẹ́ẹ̀ ní àti déwọ̀ fún, bẹ́ẹ̀ ni sir.
Níbí.
So ibẹ̀ ni ó wà. So eléyìí ló wá, òun sáyò àkéńjọ yẹn.
Eléyìí àké.
Bẹ́ẹ̀ ni, ó fẹ́ sámílà àkéńjọ yẹn, but wọ́n ṣá torí nfa ọ̀sán gidi ní ojú títì níbẹ̀, so wọ́n sá escape ǹjọ́ yẹn. So bá ṣe wá close lẹ́nì, so mo ṣe ń lọ, mo á rí ìkànnà ọmọ tí mo bá wí yẹn àti eléyìí tán jọ dúró. So wọ́n ṣe rí mi, òun kálukú wọn túká. So báàgì tó wá gbé dání yẹn, torí bí inú báàgì yẹn ló ti yọ àké, so mo sá sáré sí lẹ́nì, mo sá gba báàgì yẹn lọ́wọ́ ẹ̀. So mo ṣe wá gba báàgì yẹn, so ó sá ń lọ báàgì yẹn mọ́ mi lọ́wọ́. Ìbẹ̀rẹ̀ àwọn tíṣà méjì kan ti bá mi bẹ̀, àwọn sá gbé mi sínú mọ́tò pé kí n máa lọ sílé. So mo ṣe wá Sanra báwọn ọmọ school wa kan ṣe sáré dé nìyẹn pé àwọn
Ẹ máa bọ̀ tó bá tó bẹ́ẹ̀. Máa bọ̀ tó bá tó bẹ́ẹ̀, rò ní láti máa bọ̀ tó bá tó bẹ́ẹ̀.
Ọmọ yín.
Ìwọ máa bọ̀.
Torí òun lọ sí school, so wọ́n sá lọ gbé ọmọ yẹn. So
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ó lẹ̀ ń wò lójú òran yẹn o.
So àwọn èèyàn sábà mi so ìjọ tí wọ́n attack mi nìyẹn.
They are
So
Ó yá, máa bọ̀ tó.
So àwọn So òun ló máa tó ń jọ yẹn.
Ọmọ eléyìí. Onímọ̀ akébọ̀ yẹn.
Òun nìyẹn, bẹ́ẹ̀ ni.
Sẹ́mi ló bọ́ àbá, ó yá, máa bọ̀ tó tá bá bí ẹ̀dá máa bọ̀.
So àké ló fẹ́ yọ yẹn.
Torí pé ẹ bá student yín.
So àké ló
Ó yá, wọ́n máa bọ̀.
Kábíyèsí Ọlọ́run, ọmọ tó jókòó yìí nìyẹn.
Wọ́n tún wá wá, ó tún wá nígọ̀ tó tún wá wá bá mi nílé nfa wọn sọ fáwọn èèyàn pé òun mọ mosque ibi tí mo ti máa ń kírun, so ibẹ̀ ló wá wá ká mi mọ́lé ní, so àwọn èèyàn náà sábà mi mú, so tá a sáfì ń gbé bọ̀n bíbá.
School wo lòun lọ?
Mọ́nà tán school ló ń lọ, tọ́ ní school bí tóun lọ, so ó ní òun máa ń jà pé tí wọ́n bá ti fẹ́ jà pé wọ́n máa ń wá pé òun, so ó wà náà tán wọ́n máa pè, so tó ṣe involve nìyẹn.
Madam, ẹ dìde, ẹ mọ̀ sọ, ẹ jókòó dáadáa. Ẹ gbọ́rọ̀ ni ẹ̀yin lẹ bí eléyìí, ẹ wá fẹ̀yìntì lórí àga mi. Ẹ dìde lórí àga, ẹ dúró, ẹ dìde dúró, ẹ dúró lórí ẹsẹ̀ yín jàre. Ẹ̀yin lẹ bí, ẹ wá fẹ̀yìntì bíi pé ẹ wá ń dọ́lá. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ní last week Tuesday, mo lọ sí ọ bí ọ break time, mo lọ sínú ìfẹsọ̀wápọ̀. Mo lọ bá àwọn ọ̀rẹ́ mi.
Wọ́n parọ́ ń bí o.
Ẹ mo mọ ọgbọ ẹ náà ni mo fẹ́ sọ fún yín. So ìgbà tí wọ́n lọ bá wọn, ọmọ ẹ̀pọ̀n náà mọ̀ pé mo dà mọ̀, wọ́n da ẹ̀pọ̀n yẹn, mo sá ẹ̀jẹ̀ sá wà nínú white aṣọ rẹ̀. Wọ́n ní kí pé kí ló mọ̀, wọ́n á ní pé Abu Usman ni wọ́n na àwọn. So wọ́n sá lọ síbi ọ̀dà òṣèlú jẹ́ yẹn, àwa kún bẹ́ẹ̀ ni bí ọwọ́ tí break time mọ́ wà yẹn, mo wá padà lọ sí inú school tó lọ tèmi gangan gan. Ìgbà tó wá di bí ọwọ́ closing time tí mò ń lọ ilé, mo sáré tí èrò pọ̀ níbi ilé epo tó wà níbi tòsí school wọn. Wọ́n á ní pé mi sáré bọ̀ láti wọ̀ fún mi pé kí n máa lọ sí ọ̀nà. Wọ́n á ní pé Abu Usman ni Wọ́n ń bá jà ní ibi ilé epo tó wà ní ibi wọ̀ fún yẹn pé àwọn ni wọ́n ń bá jà. Èmi náà wá lọ, màá lọ bá wọn bẹ́ẹ̀. So mo sá yọ àáké nínú báàgì mi. Bí mo ṣe Àáké.
Kí ló yọ ọ́nù báàgì ẹ?
So bí mo ṣe wá yọ nínú báàgì mi tí mo fi sókè báyìí, mo wá fi sí inú báàgì mi padà. Mo wá lọlé ní ọjọ́ yẹn. So ìgbà tó wá di òní yìí tí mo ń bọ̀ láti inú school pé kí n máa lọlé, èmi àtàwọn ọmọ táwọn náà yẹn a jọ ń lọ. So wá ní pé àpé Abu Usman tí ń bọ̀, wípé kọ́ ni pé àtúnjọ ń sọ̀rọ̀ ni. So wọ́n kálukú sá pín yà. Mo wá da orí yẹn tó yẹn fún mi, mo wá da service kan lọ́wọ́ mi.
Àáké rẹ tó yọ ọ́nù báàgì, kí ló fi ń ṣe?
Ẹ a máa ń lò nínú school. Wọ́n kàn kó fún mi nínú school pé kí n kó lọlé ní.
Ẹ máa ń lò nínú school, kí lẹ fi ń ṣe? Ẹ máa ń lagi?
Ààfin.
Kí lẹ fi Kí lẹ ń fa àáké ṣe?
Àgbà tí wọ́n ti kó fún mi. Tó máa fẹ́ lọ jà ni wọ́n ń kó lọ.
Wọ́n á fẹ́ lọ jà ni.
Ni wọ́n ń kó.
Àwọn olóko fún ọ?
Àwọn wà school.
Wọn wá school mọ́?
Wọn wà school.
Ìwọ ló kù tí wọ́n ti hand over fún ẹ?
Ara àwọn àdó ara mo máa ń ṣe wà mo wà school mọ́.
Àáké mélòó ló wà lọ́wọ́ ẹ?
Ayọ̀ kan náà.
Ṣé nǹkan ẹyọ kan wọ́n máa kó fún yàn?
Ọyọ kan náà, ọyọ kan náà, ọyọ kan bẹ̀ lọ́wọ́ mi lè pawọ́.
Àáké wa ni wọ́n kó fún ẹ?
Ẹ wọ́n fún mi ní, wọ́n kó fún mi pé kí n máa kó lọ lé ní ọyọ kan ní lè pawọ́.
Àáké ẹyọ kan pé kó máa kó lọlé.
Ẹ mi lè
Tí wọ́n bá sì ti fẹ́ jà, wọ́n ó invite ẹ.
Kódà ìjọ kejì ọjọ́ yẹn ni mo kó fún ọmọ tó ní ó sì kó àgbà yẹn, mi àtọmọ yẹn àti padà ríra. Mi lè pawọ́ fún mi àti padà ríra lẹ́yìn ìgbà yẹn, àti padà ríra lẹ́yìn ìgbà yẹn mọ́.
One or high school ní school ẹ?
Ẹ one or high school ní school.
One or two?
One. Kódà nítorí ọ̀rọ̀ yìí gan ti lé mi kó school torí ẹ̀ pé.
Àwọn tí ilé ẹkún school. Àwọn tí ilé ẹkún school wàá mọ bó ṣe ń lọ. Daddy ẹ̀ ń kọ́?
Mummy gan wọ́n ti bá mi get number mi mọ́ nínú àná tún wọ́n ti bá mi get number.
Ọmọ yín nàá àti daddy ẹ̀?
Wọ́n ti bá mi get mummy mi náà ní mọ́ nàá tún.
Wọ́n sì bá get mummy ẹ̀ náà ni?
Ẹ̀ mi gbé pẹ̀lú wọn.
Ọ̀dọ̀ ta ló wá ń gbé?
Ọ̀dọ̀ grandpa.
Grandpa, wọ́n sì bá wá mummy lọ náà ni. Ok.
So nígbà tó sáà di òní tí.
Kóòtù wo ló ń ṣe ní school?
Mo sọ fún wọn kó tó mú wá bí. Kódà wọ́n ti nà mí náà nítorí ìmọ̀ àwọn sí kóòtù kankan. Wọ́n ti nà mí náà nítorí mo sọ, mo ti jẹ́wọ́ fún wọn, ìyẹn sí kóòtù
Wọ́n bọ́ ṣe kóòtù ṣùgbọ́n ó ṣe kóòtù ṣùgbọ́n ọwọ́ rẹ̀ làdá ní àkéwà.
kóòtù Àpò tí wọ́n bá fẹ́ lọ jẹ́ nípa ọwọ́, mo tẹ̀lé wọn lọ.
Wọ́n bá fẹ́ jà, wọ́n máa pè ẹ́, ìwọ ló máa tẹ̀lé wọn lọ. Tí wọ́n bá ti fẹ́ jà, wọ́n máa pè ẹ́.
Ní school àmọ́ sọ pé táwọn fẹ́ jà pé mo tẹ̀lé nípa àjọ máa ń lọ ní nípa pé àjọ máa ń lọ, àjọ máa ń lọ ni. So nǹkan tó wà, àwọn ìgbà tó wá di òní tí mò ń lọ lé, so mo sáà da akáṣí, mo sáà da borí. Daddy wa mú ní àtẹ̀wá nípa pé ṣé mi ni mo yọ àáké tí àwọn ní last week.
Ọyọ àáké ti teacher.
Mo sáà bẹ̀ pé kán jọ pé.
Mo lọ yọ àáké ti teacher.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fẹ́ sá níbẹ̀ yẹn o.
Ẹ kó mi padà ní sá Sá wọn padà yẹn náà rí mi fún sá wọn.
Wọ́n fẹ́ fi bá wọn ṣeré ni àbí? Ẹ mo ló fi bá wọn ṣeré ni. Kí ló tẹ wá lọ gbé ọmọ wọn?
Ọ̀rọ̀ yẹn náà mò ń bá lọ.
Má bá lọ.
So mo sáà ṣe mú mi.
Ọ̀rọ̀ náà lọ bá lọ. Agbára Ọlọ́run. Ó lọ gbé ọmọ ọlọ́mọ obìnrin.
Ń gbé.
Ó yá, jẹ́ ń gbọ́n tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n bàbá rẹ̀ lọ náà yín àbí?
Ara èmi ni mo sọ láti jọ.
Àsọ̀rọ̀.
So bó sáà ṣe mi so mọ́tò.
Mọ secondary school.
Ìkan náà àwọn teacher tí mo yọ teach, mo sáà fi mọ́tò gbé daddy lọ pẹ̀lú school bag mi. So ìgbà tí a ń lọ, àwọn school wọn sá pọ̀. Wọ́n á nípa pé daddy rẹ̀ ni wọ́n pé ọmọ wọn ni ó ń lọ. Mo sọ, mo kàn fẹ́ bá pé nítorí mosque lẹ́yìn tó mo sọ fún wọn tẹ́lẹ̀ pé mosque daddy ni mo pé yín mọ ọ̀dọ̀ wọn. So mo sọ fẹ́ súnmọ́ ọmọ yìí, ó sá sá lọ sá, ó sá sá wọ inú ilé kan báyìí tó ń bẹ ní tòsí ibi a ti kọjá wọ ibi ilé yẹn jẹ́. So mo sá lọ bá pé kí èmi ṣe fi mọ ọ̀dọ̀ wọn pé mo wá ní àwọn ọmọ tó sá wọ ibi báyìí ni mo wá bá. Àwọn school wọn sá pọ̀ ní ẹ̀yìn mi. Wọ́n á ní pé kí ló dé pé mo ní àpé kò sí nǹkan pé ìnà kó dáná pé wọ́n kàn mú búrẹ́kì mo fẹ́ gba ìwé lọ́wọ́ rẹ̀. Mo sá fi yẹn pé kó bí pé kí n fi mọ ọ̀dọ̀ wọn kí n fi wá bẹ daddy pé kó jọ tó pé wọ́n bínú pé.
Àbí àbọ̀ àbí nǹkan ṣe ọ́.
So ọmọ mo sá kún mẹ́tẹ́ mi.
Ilé ọmọ wọn lọ.
Bọ́ ọmọ yẹn ti wá bòde, bọ́ ọmọ yẹn ti wá bó ti wá bòde. Mo wá ní pé pé kó mọ̀ sọ wọn pé ìnà. Ipò sáà pé ìfọwọ́kàn ní àgbà tí wọ́n ti mọ̀ pé ìnà pé ọ̀dọ̀ daddy ẹ ni mo fẹ́ mọ̀ pé kákan nǹkan lọ bẹ̀bẹ̀. Kán sì bá kíní kán ju tọ̀nà kan wọ́n bínú.
Ẹ bá ń gbégbó rẹ̀. Kẹ́ ẹ lè lọ ká àwọn mọ́lé kẹ́ ẹ mọ̀ọ́dọ́ wọn.
Nǹkan mi, àmì.
Mú gbó ẹ wájọ́.
Èmi ò ká yàn mọ́lé. Èmi ò ká yàn Ẹ kò kọ́ mi gbó.
Ta lọ́kọ ẹ ń gbó? Bóòlù sí àmọ̀ mu.
Nǹkan rẹ igbó rẹ nu ẹ kí lè lè Chrysler kankan. Ok, ta ló kí ló tún fowó ẹyọ ṣe?
Ẹ wo ẹ̀yà rẹ̀, ó ti dógùn ibi sí ẹran kan. Mo ti bèrè lọ́wọ́, mo ti nà mí ibi sí ẹran kan. Ibi sí ó ti dógùn lẹ́lẹ̀, mo ti mú ibi sí ẹran kan jọ ó ìfowó ẹyọ sí ẹran kan.
Níbo ló ti mọ gbómu?
Ẹ bẹ́ẹ̀ ni, kò kọ́ mi gbó igbó tí ẹ̀mí tí wọ́n báàgì mi yìí, mo ti mú mi lé tán náà mi tó rẹ̀. So bí àwọn ọmọ sùn wọ́n gbé báàgì fún náà fi ní ọ̀la yìí. Kódà ìgbà tí wọ́n 150 nìkan ni mo tẹnu mọ́ kún bẹ́ẹ̀ báàgì mi.
Shut up, shut up. Shut up, shut up, shut up.
Ẹ jọ̀ọ́.
Be careful, be careful. Tó wá parọ́ mọ̀ jórí ọ̀pẹ o. Ìgbà wo ló ti ń mu gbó?
Àwọn ti pẹ́ tí mo ti mú, mo sọ ó ti pẹ́.
Ọdún kelo ní tó ti ń mu gbó?
Ó sà ti mọ àwọ̀, ó ti pẹ́ ìmọ̀ àwọ̀, ó ti pẹ́.
Níta ló wá kọ́ ẹ?
Ẹnì kò kọ́ mi gbó.
Ó kàn rà ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní mú.
Ẹnì kò kọ́ mi sí mu gbó. Ẹnì kò kọ́ mi.
Fúnra ẹ ló mọ̀ ọ́n mu?
Ẹnì kò kọ́ mi. Èmi kan lọ rà mí fa, ẹnì kò kọ́ mi.
Dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fà á.
Ẹnì kò kọ́ mi.
Iṣẹ́ kí ló máa ń ṣe lára ẹ tó bá mú tán?
Kì í ṣe nǹkan máa ń ní, ó kàn máa ń jẹ́ kára yẹn wà bákan ní, kì í ṣe àkàlà ara yẹn. Wàá sì mú mi nítorí ẹ̀. Mi ò sábà fà á lábẹ́ lára mi.
Ẹ káalẹ́, madam. Ẹ sọ̀rọ̀ sí microphone. Yes ma. Ẹ dúbí ọmọ yín gbé yín dé báyìí. Wo bí ọmọ gbẹ̀yìn dé o ẹ́. Wá wo bí ọmọ gbẹ̀yìn dé o wá. Ẹ̀yin ò mọ̀ pé ẹ lè débi yìí, ẹ wo bí ọmọ gbẹ̀yìn dé. Ọmọ secondary school. Ẹ ń tọ́ ọmọ lọ. Ẹ ń tọ́ ọmọ lọ. Kí ló dé tẹ́ ẹ bímọ? Ẹ ṣe láti máa tọ́ ọmọ lọ. Kí ló dé tẹ́ ẹ lóyún? Èyí tẹ́ ẹ bí ilẹ̀ ní dàlúrú yìí náà. Kí ló dé tẹ́ ẹ tún lọ bí mi? Kí ló dé tẹ́ ẹ bímọ lé? Tí wọ́n sọ̀rọ̀ nìkan lẹ dúró tì tẹ́ ẹ lè dá tọ́, ẹ sì máa tọ́. Ẹ tún wá ń tọ́ ọmọ lọ nísìn, ẹ tún ń dá wàhálà alẹ́ sábà àwùjọ. Tẹ́ ẹ tún fi kún wàhálà wa ni? Wàhálà kan lẹ gbélé. Ẹ tún wá ń tọ́ ọmọ lọ, ẹ ṣe ń láti máa tọ́ ọmọ lọ. Ẹ ń pè lójoojúmọ́. Ẹ gbọ́dọ̀ ẹ mọ̀ gbà tọ́mọ yín sọ pé ó ti mú gbó ni. Ẹ dẹ̀ lẹ́ ń tọ́mọ lọ, ẹ sì á máa tọ́mọ lọ. Ẹ tọ́mọ tán, ẹ rẹ lè tọ̀. Ọ yọ àké. Tó bá sọ òun nìkan, tó bá pàdé máa yìí ní kọ̀rọ̀, ó lè sapa. Ó mà ṣe o. Kí ló dé tẹ́ ẹ fọmọ yín sọ́dọ̀ àgbàlagbà tí ó tó ti dàgbà? Wọ́n ò dàgbà. Wọ́n ò dàgbà pọ̀ náà. Ẹ́ kí ló tẹ́ ẹ lè tọ́jú ọmọ yín fúnra yín? Bàbá rẹ̀ ńkọ́?
Wọ́n jọ ń gbé tòsí kan náà ní àjọ gbé ibì kan náà.
Wọ́n jọ ń gbé tòsí kan náà ni.
Bẹ́ẹ̀ náà wọ́n.
Ọmọ mélòó lẹ bí fún bàbá rẹ̀?
Mẹ́ta ni.
Mẹ́ta. Ó là kọ́bí?
Kò sóò wọ́n lẹ́yìn.
Ọlẹ́gbọ̀n.
Bẹ́ẹ̀.
Àbíkẹ́yìn ni àbò ní kan lẹ́yìn?
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì. Àwọn méjì tó kù ńkọ́?
Wọ́n wà lọ́dọ̀ dáàdì nínú wọn.
Àwọn àdọ́dọ́ ibi tó náà ń gbé náà ń gbé.
Bẹ́ẹ̀.
Níjó lẹ́rí wọn kan yìí?
Bẹ́ẹ̀, mo mọ̀ pé òun tí wọ́n lọ bẹ̀ ní wọ́n ti pẹ́ gan láàárọ̀ ìgbà tí kò sí fóònù ọwọ́ rẹ̀ mọ́. Àbúrò rẹ̀ ọwọ́ àbúrò ọmọ àbúrò mi tí fóònù wà. Mo mọ̀ pé wọ́n pé.
Ìbéèrè pé jó lẹ́rí, ìbéèrè pé jó lẹ́ pé níjó lẹ́rí wọn kan yìí?
Wọ́n làwọn ti àti bí oṣù keje náà ìgbà tí mo lọ́mọ lọ́wọ́ náà ní tí ì lọ bẹ̀. Náà ní tí lọ sọ́dọ̀ wọn.
Ọmọ mélòó lẹ ti bíbi tẹ́ wà nísìn?
Méjì.
Méjì. Ẹ fi mẹ́ta lẹ̀ mbẹ́ yẹn. Mẹ́ta tẹ́ fi lẹ̀sẹ̀ ní tiẹ̀ yà. Ọmọ tẹ́lẹ̀ ìbí ọ̀pọ̀ o. Ẹ mọ̀ wo tí mo mọ̀ sọ rẹ o. Ẹ tíṣà yìí, ọmọ tó bí ọ̀pọ̀ o. Wọ́n sì fẹ́ pa òun. Ìwọ̀n tó bí ó sì ń tọ́. Ẹ̀yin tẹ́ ẹ sì fi tí yín lẹ̀ tẹ́ ẹ̀ tọ́, ó sì fẹ́ lọ pa ẹni tí ń tọ́ tiẹ̀. Wọ́n tún rí pa, wọ́n tún lọ bọ́mọ rẹ̀. Wọ́n tún náà mọ ibi títí ń kírun. Wọ́n tún threaten ayé ọmọ kékeré yẹn, wọ́n jẹ́ kó máa sá káàkiri. Wọ́n tún touch ayé ọmọ yẹn psychologically. Wọ́n jẹ́ kẹ́rù máa bọ ọmọ yẹn. Wọ́n jẹ́ kó ọmọ yẹn máa gbọ̀n, ọmọ kékeré.
Nítorí pé bàbá rẹ̀ ní káyé wọn ọmọ bàjẹ́. Wọn báwèé nínú báàgì ọmọ tí àké ni wọn bá ń bẹ̀ àti gbó ẹ̀sìn dẹ́ mọ́ rí. Ó sì lóun ti mú gbó nìsín. Ó tọ́dún mélòó? Ó ló ti pẹ́. Ó tọ́dún 5, ọdún 3, ó tọ́dún 3. Ó ló ti tọ́dún 3 tóun ti mú gbó. Ẹ̀sìn rẹ̀ mọ́ pè lórí fóònù. Òun kọ́ ló ba ayé jẹ́, ẹ̀yin ni o. Òun kọ́ ló ya tó lòun ọ̀ya, ẹ̀yin lẹ jẹ́ ọ̀ya tó wù yín o. Iṣẹ́ kí bàbá rẹ̀ ń ṣe? Ṣé bọ́ ọlọ́ọ̀ mọ wẹ́rẹ̀ bá àti bàbá rẹ ni?
Àwọn náà mo sọ, wọ́n ní ìmọ̀ ẹ̀ṣẹ̀ kan lọ́sọ̀.
Ẹ̀bọ́n olóòrí wọn ní gbà mo bí ẹlẹ́ẹ̀kan.
Ẹ mo ní ìmọ̀ ṣẹ́ tán sí, wọ́n náà mo sọ ní ìsìn.
Iṣẹ́ kọ́ ni mò ń sọ báyìí, sórí bàbá rẹ?
Ó kà á yín rí wọn.
Ebe ẹni ẹjọ́ ń gbé ni.
Tòsí kan náà ni wọ́n jọ ń gbé.
Àwọn mo ti kú ni.
Àwọn náà ló ń bí lẹ́kọ̀ọ́ kí ló dé tí òfin dé pé bàbá rẹ̀. Wọ́n wá ní ọtí kún omi tó wù mí tó mi ti pa àwọn àbúrò rẹ̀ lọ́sàn-án pé wọ́n wá bàbá rẹ̀ lọ. Ó ní òun náà ló mọ ibi tó ń gbé.
Subhanallah. Ọ̀tá ń sọ rèé o. Sọ ma pé ó ti lè ṣẹ̀wọ̀n dáadáa? Attempted murder, ó dé tọlọ́pàá, ó sì lẹ̀ ẹ̀wọ̀n.
Police station kan ló ní ká máa gbé lọ nígbà tá à ń bọ̀. Ó ní kájọ ká máa gbé lọ sí police station.
Ẹ má gbóhùn wá bí.
Ẹ̀ sọ ohun tó ń sọ nìyẹn pé kájọ ká máa gbé lọ sí police station.
Ó ti lọ bẹ̀rẹ̀ àbí?
Mi ò lọ bẹ̀ rí. Mi ò lọ bẹ̀ rí.
Ó ti lọ rí.
Ní ẹjọ́ nítorí Ọlọ́run, wọ́n bẹ̀ yín. Wọ́n bẹ̀ yín.
Kájọ nítorí Ọlọ́run, ẹ wọ́n ọmọ kékeré tí ń lé káàkiri, ẹ má gbé kámẹ́rà sọmọ yẹn lójú.
Mi ò lè káàkiri.
Ọmọ yẹn ti ń bẹ̀rù, ṣọ́ọ̀kì yẹn ti wà lára ọmọ yẹn, ọmọ kékeré.
Nǹkan náà lọ bá. Nǹkan náà kò sáwọn ọmọ school mi.
Ẹ má wọrí, madam.
Nǹkan náà.
Ẹ bẹ̀bẹ̀ ibi tó ti yẹ kẹ́ ẹ bẹ̀bẹ̀. Ẹ̀yin ọmọ yìí, tẹ́ bá mọ bínú ṣe ń bí mi sí yín tó, ah, inú máa ń bí mi sí yín o. Màá wá fi ẹ́ ṣe sample fún gbogbo àwọn tó kù. If you know you are not ready to go to school, tell your parents, stay at home. Ẹ má bà school jẹ́ fáwọn tó fẹ́ lọ school. O ti gbọ́? Ojú àké mo rí tó ń display àwọn ọmọ Muslim high school náà, Muslim Grammar School àti Sùmùrà. Ètò ọwọ́ mi bá tẹ̀ nínú yín, èyí tí mo bá gbámú nínú yín, ẹ mọ̀ pé wáyé wo bó ṣe ṣe.
Ṣàngó yẹn nìyẹn.
Ṣàngó.
Òun ló wọ, so mi mélé rí. Ṣàngó ló wọ blue yẹn, òun ló lead wọn wá. Òun ni mo sọ pé wà school wa tẹ́lẹ̀ tó kúrò, but òun náà sì máa ń, ó máa in fact òun ló ń recruit àwọn ọmọ.
Tọ́ tẹ́ ẹ bá mọ̀ Ṣàngó, à ń wá o, gbogbo yín wọ́n sà.
So òun ló ń lọ yẹn, òun ló wọ, so ó máa ń recruit àwọn, máa ń in fact wọ́n máa ń wá sínú school tá bá ti di break time, wọ́n máa ń recruit àwọn ọmọ.
Wọ́n máa ń rẹ̀pù lérí àyẹn lára lẹ́. Orí àwọn tẹ́ ẹ ti dá lóró ti mú ọ.
Mi ò gbé pẹ̀lú ààrẹ.
Wà á mọ bó ṣe ń lọ, ọ̀wọ́ ọmọ tọ́jú àkésí.
Ara jọ.
Má wọrí.
Mi ò gbé ní àgbé ní.
Ọ̀wọ́ dídé káwọn èèyàn orí ọ bó ṣe rí. Dídé wọn orí ọ bó ṣe rí. Wọn eléyìí náà. Grandpa rẹ, wọ́n lọ rape school tó ti kúrò náà ni. Ní tí grandpa sọnù, wọ́n lọ rape school tó ti kúrò nù. Orí àwọn tó ti hàn léèmọ̀, orí wọn ó ti ṣetán láti dí pẹ̀lú ẹ̀. Ah, ó lò ṣe bẹ́ẹ̀ mọ́. Kò sí wàhálà. Ẹ dìde.
Ẹ ṣeun, Ọlọ́run ò ní jẹ́ sùwọ́.
Ah.
Wọ́n fà náà mọ̀kànlá.
Àmín, àmín, àmín. Ó lò ṣe bẹ́ẹ̀ mọ́. Secondary school ẹ dẹ̀ fẹ́ bàjẹ́ fáwọn ọmọ tó fẹ́ kẹ́kọ̀ọ́, àwọn tó fẹ́ káyé wọn dáa. Gbogbo àwọn tí ń gbá gbègbè Muslim Grammar School sí, wọ́n ti borí. Ṣé bí ẹ̀yin ọmọ mọ́nà time school náà, ṣé bẹ́ẹ̀ ti pa tíṣà rí? Tẹ́ ẹ̀ ní tíṣà yín tó dákú àbí lọ principal ńgbà kan báyìí? Ẹ bẹ́ẹ̀ ti gbẹ̀mí èèyàn rí bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin ọmọ mọ́nà time school, ṣé ẹ ti gbàgbé ni? Wọ́n ti lé ọkú ọmọ ẹ̀ báyìí àbí? Ń bọ̀ ṣẹ̀dé school wọn kò pẹ́, ṣé ń tọ́ lọ sí school wọn nìyẹn? Ọ̀rọ̀ ọmọ gidi join bẹ́ẹ̀. Wọ́n lọ ń yọ àké sí tíṣà. Ọmọ ní ṣe bẹ́ẹ̀ mọ́ o. Ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ lágbára Ọlọ́run, ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run ní jí o ṣe bẹ́ẹ̀ mọ́.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde lórí fọ́nrán tí mo mú wá sórí ìkànnì yìí o. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi tẹ subscribe button, aago pélébé tó tún wà nísàlẹ̀ yìí, ẹ máa bá mi.
Mi tẹ̀ òun ló máa máa ta yín lólobó ní gbogbo ìgbà tí má tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa ṣe ohun tẹ́ ẹ bá mi ń tẹ̀lé ìkànnì yìí. Ẹ máa bá mi ṣíà fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmù wa kó má lè máa rí ẹ̀kọ́ kan. Ìrírí ayé àtọ̀rọ̀ sí tí mà ní ó mà pọ̀ nínú fídíò yìí tó pọ̀ lọ rẹpẹtẹ ni. Ẹ máa ṣe ohun tẹ́ ẹ bá mi wo ìkànnì yìí o. Ire mo bá yín o, ire mo fi yín sílẹ̀ sí nípa ìfẹ́ Elédùwà. Ire ló tún padà wá bá yín o.